Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kẹ́ ti béèrè Wùnmí dànù kúrò nílé yẹn, wípé gan kí gan ni wàhálà ẹ̀, ó ti lé yín lẹ́yìn ọmọ yín, ọmọ yín ò tọ́jú yín mọ́. Ìyá ẹ̀ ó, bàbá yẹn dẹ̀ sọ́jọ́ yẹn, ó ní tọ́mọ òun bá ti sùn, ó máa transfer gbogbo owó ọmọ òun lọ sínú account yìí ẹ̀, ó máa transfer gbogbo wọn.
Ẹ bá a ṣe ń ṣókí kí n lè play nǹkan tí n fẹ́ play. Ẹ bá a ṣe kọ́mọ́kọ́mọ́.
Ta ló máa rí gbogbo nǹkan bẹ́ẹ̀ tí ó náà ní bí? And for Aries tó ń lọ káàkiri bí ẹni tí Ọlọ́run ti bí èṣù tọ́lọ́run lé láyé, tọ́lọ́run lé kúrò lọ́run, nǹkan tó fẹ́, Ọlọ́run á fi lé lọ́wọ́ very soon, very very soon. Ẹkún tó sunkún yẹn, Ọlọ́run máa gbélé lọ́wọ́ lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ n mute náà kó tó dìgbà tá a máa ṣe birthday.
Alright. Drama. Drama. Àyànfẹ́.
Pẹ̀lẹ́ o, bọ̀dá láti ẹ káàsán.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán gbogbo àwọn panelists àti àwọn commenters.
Bọ́lá tí ẹ pè mí.
Ṣóòṣì fẹ́ ń play kínní?
Ẹ jẹ́ ká ṣe tán, ẹ mọ̀ ẹ̀ ní birthday wa, ẹ jẹ́ ká ṣe tán.
Alright.
Èmi fẹ́ sọ̀rọ̀ nípa ìyá Mohbad. Nǹkan kan tí mo fẹ́ kó yé wa ni pé.
Mo ń bọ̀, bá mi wò bí mo ń bọ̀.
Ìyá Mohbad ò gbọ́n. Ìyá Mohbad, Ọlọ́run má jẹ́, mi ò mọ bí mo ṣe fẹ́ describe wọn. Wọn jìnnà sí àrìndì. We do apologies. Wọ́n yẹn ò sharp. Ìgbà tí Wùmí ti fẹ́jú mọ́ wọn, tó wá wò pé Wùmí ní gbogbo ẹ̀, tó wọn wá lè sọ̀rọ̀ sí Wùmí, àbí pé kí wọ́n tẹ̀ ní pé àwọn fẹ́ bínú pé àwọn ń lọ again. Nǹkan tó ní jẹ́ kí wọ́n bínú pé wọ́n lọ ni pé alátẹnujẹ nìyá yẹn. Ẹ get láti from the beginning, ó ti hàn pé alátẹnujẹ ni. Nǹkan tó máa gbà ló ń wá. Ìgbà tí wọ́n ní Mohbad kú, kí ló ẹkún, kí ló ń sun? 5 million tí wọ́n bá fún un, kí ni ìyẹn fi hàn wá?
Ẹ torí fún one minute, Akínwùmí, ṣe rí account tí mo text sí comment section ṣoṣo?
Ó ṣò.
Ok, ẹ ṣé, ẹ ṣé gan ni mà.
So tí o bá ṣe alátẹnujẹ, wọ́n ní ọmọ èèyàn kú, ẹkún tí olúwa ń sun ní 5 million tí wọ́n bá gbé fún, tí wọ́n bá kó fún ní Monday. So gbogbo nǹkan tá a máa wò papọ̀ nìyẹn. Ìyá Mohbad ti wò pé à tó bá ti rìndè fún Wùmí, ibẹ̀ ló máa ti rí jẹ. Ìgbà tí Jòsí jẹ́ common carpenter, and then ìkejì, wọn ní pé bàbá Mohbad ti tutù jù. Kí ló ṣe ní tutù? Kí ló wà lẹ́yìn ẹ̀? Ta ló wà lẹ́yìn bàbá Mohbad tí ò bá ṣe ìsìn tí àwọn èèyàn ti rally round ẹ̀? Ta ló wà lẹ́yìn ẹ̀? Ká ló ní ọ̀nìṣán á ní pé kí wọ́n lọ sí Mohbad ní ọjọ́ kejì? Kò ní sọ bẹ́ẹ̀ náà. Òun fúnra ẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò kú ikú Ọlọ́run. Láti the first day, ó mọ̀ bẹ́ẹ̀. Ta ló máa bá a jà? Wọ́n fa gbùrù. Ta ló máa ṣe kínní? Ta ló máa support ẹ̀? Kò lẹ́ anybody now. Ṣé bí ìsinmi bàbá yẹn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ìgbà tó rí pé àwọn èèyàn ti ń support ẹ̀ díẹ̀ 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 ló ti ń sọ̀rọ̀ now. So one thing we should and again, irú ìlú tá a wà nú tí ẹni tí ó fẹ́ máa bá fa jà, pòlíìsì ní ìyẹ́ ẹ̀. Ṣé wọ́n ní pa bàbá yẹn rẹ́ tí ṣèbọ́ ọmọ ìgbọ́n tó lówó ni wọ́n ti parẹ́ yẹn? Ọ̀ bàbá tí wà lówó ńkọ́? Bàbá tí wà lówó ńkọ́? Nǹkan tí bàbá yẹn fi gbà fọ́lọ́run nìyẹn. So kẹ́ tá bá ti ń analyse, ká máa wo in between the line. That's my submission. Ẹ ṣé.
Thank you, ma. Thank you, ma. Who else wants to talk? Mommy Princess. Mommy ṣe wà ń bẹ̀rẹ̀ ma.
Máa ẹ káàsán, àǹtí Àyànfẹ́. Ṣàlàáfíà lẹwà o? Ẹ káàsán gbogbo ilé o.
Mommy, longest time, ó ti pẹ́ tí mo ti rí yìí o.
Ó ti pẹ́, ó ti pẹ́. Mo máa ń wà comment section anyway.
Okay, ma, okay, ma.
Ẹ káàsán. Mo kàn fẹ́ kí nǹkan tí àwọn sister tó sọ̀rọ̀ tán àti brother yẹn sọ̀rọ̀. Ṣẹ́rí màmá Mohbad, mi ò rò pé ó yẹ ká máa bash wọn, to be honest. Recently, lèmi gan ẹ̀hẹ̀ àjókòó tí mò ń ṣe àwọn analysis kan. Mo wá rí i pé actually, I think mama Mohbad, wọ́n ní learning difficulty. Ṣẹ̀mọ̀ tí wọ́n bá ní learning difficulty, wọ́n máa ń take time láti process ọ̀rọ̀, then wọ́n máa ń wà easily manipulated. Tẹ́lẹ̀ bá sọ nǹkan fún wọn, tó bá lè convince, tó bá sì convince wọn díẹ̀, Conviction tẹ́lẹ̀ ni ẹ máa convince wọn. Tó bá convince ẹni tó yẹ pé ó lè reason very well, ẹni yẹn ò ní gbà wọlé, but àwọn ó tètè máa sáré jẹ wọ́n. Àfi nǹkan tó ṣe màmá Mohbad gangan nìyẹn. Wọn ò lè lo reasoning level wọn, ó dàbí pé ó wà a bit faulty. So nǹkan tó really ṣe wọn ni ẹ̀gẹ́ yẹn, ó manipulate wọn ni. Ó manipulate, ó ṣẹlẹ̀, wọ́n lè wà tún ṣoògùn mọ́, but manipulation ló lò fún wọn. Ó really manipulate. Ẹ̀gbọ́n tí Sister Ṣadé, àbúrò màmá Mohbad, tán lánàá pé wọ́n ń finger. I really love the word tó sọ bí àná bí jẹta pé wọ́n ẹ̀ ń finger ọpọlọ wọn. So pé ẹ̀ ń finger ọpọlọ wọn, àti nǹkan tó ń ṣe màmá Mohbad nìyẹn. So ẹ jọ̀ọ́, yẹ ká rárá máa bá ṣe wọn. Wọ́n really ní learning difficulty.
Ta ni?
Nǹkan tó ń ṣe wọn gangan nìyẹn. Tó máa ti sọ nǹkan fún ẹ, tó máa ṣe ní kan tó máa lọ bẹ́ẹ̀, wọ́n tó máa lọ bẹ̀ èèyàn kan ordinarily tó máa sọ orú ẹ̀.
À ń retí Princess, à ń retí ẹ̀bẹ̀ kan ta tó bá ṣẹlẹ̀. Tí ẹ̀bẹ̀ yẹn bá ṣẹlẹ̀ tí mò ń gbọ́ látànà, wọ́n náà sọ pé kí ìyá Wùnmí, voice note ta ìyá Mohbad, sorry, voice note ta play tí ìyá Wùnmí ti sọ pé òun ò bọ́ ọmọ ẹ o, òun nǹkan kò ní sọmọ ẹ o. Wọ́n ní Wùnmí ò wà satisfy wípé kí màmá yẹn bọ́ síta, kó wá kúnlẹ̀, kó bẹ́ apologize yẹn làwọn.
Èmi náà ti gbọ́ ẹ̀rọ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́rí. Nǹkan tí màmá Mohbad ní really need òun ni Fọláṣadé lẹ́gbẹ̀ẹ́ wọn.
Fọláṣadé, ok. Ṣé Fọláṣadé ti ṣe tán lójú tiyín?
No, Fọláṣadé ò ti ṣetán ṣe, but láti ilẹ̀ Fọláṣadé ò bá ti ṣe jù báyìí lọ, ṣùgbọ́n ṣáà ìyá Mohbad ò fún láyè, ò fún ìyá Mohbad ò fún láyè. Nǹkan tó sọ, ó ní Ó sọ, ó ní kò fún àwọn òkúkú fún àwọn láyè, ò fún àwọn lẹ́nu ọ̀rọ̀ sọ.
Fọláṣadé sọ.
So ká ní pé wọn fún Fọláṣadé láyè ni Òun ló lè gbà á, gbà wọ́n lọ́wọ́ àwọn ará bí yìí.
Báwọn bá dẹ̀ ti sọ ìgbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Ṣùgbọ́n sáwọn ìyá Mohbad fúnra wọn, wọn ò ní ability yẹn láti reason pẹ̀lú àwọn tó ń bá tayò. Àwọn tó ń bá tayò yìí, ọmọ ìgboro ni wọ́n. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn pé nǹkan tá a bá ráwọn èèyàn tó yẹ pé wọ́n súnmọ́ àwọn màmá Mohbad, pé kó jọ, kó má màmá Mohbad sọ̀rọ̀, pé kó jọ, kó fún Fọláṣadé, kó gbà á láàyè, àbúrò ẹ̀ ni. Irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí mi náà rí nígbà irú nǹkan kan ti ṣẹlẹ̀ sí mi rí nígbà
Ẹ ó dọ̀nà, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tó ń bọ̀.
Irú nǹkan ṣẹlẹ̀ sí mi rí nígbà kan tó yẹ pé nígbà tí ọkọ tí mo fẹ́ ń gbà yẹn tó ṣe ìwà wèrè fún mi, ó ṣe ìwà wèrè gan fún mi. Èmi kẹ̀lẹ̀ ní èèyàn jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mí.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe ń sọ̀rọ̀ gan ti ṣó.
Ṣùgbọ́n ṣá, mo ní àbúrò tó gbójú.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan ti ṣó.
Àbúrò mi tó rálù wọn báyìí, wọ́n mọ̀ pé ha, nǹkan kan ṣẹlẹ̀ sáwọn. Èmi mo fábúrò mi yẹn ní go ahead pé ó yá, ṣe mo ṣe ẹ́ lẹ̀ fún wọn. Nígbà tó ṣí tó gbáya wọn báyìí, wọ́n mọ̀ pé àhẹ́n dàda ò lè jà, ṣùgbọ́n
Follow the host, follow the host, don't forget to follow the host.
Tabarẹ́ tí màmá Mohbad sọ̀rọ̀, kí màmá Mohbad jọ, kó jẹ́ kí Fọláṣadé kó gbèjẹ àbúrò ẹ̀ ní, ọmọ ìyá ẹ̀ ní, ọmọ bàbá ẹ̀ ní, kó fún Fọláṣadé láàyè, kó tú sílẹ̀ fún wọn, kó lọ bá wọn dì pẹ̀lú wọn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ jọ̀ọ́, ẹ bọ̀dá Láti, ó jẹ́ kí n sọ̀rọ̀ fún nǹkan tí wọ́n sọ. Ẹ jọ̀ọ́.
Ẹ hold on, ẹ sọ, ó yẹ sọ, ó yẹ sáré sọ̀rọ̀.
Aunty Princess, a jọ wà níbi same kinní ni. Mi ò mọ bí mo ṣe fẹ́ explain pé bí ìyá Mohbad ṣe rí, a jọ wà on the same plate, so kì í ṣe pé mo fẹ́ drag wọn àbí pé mo fẹ́ bú wọn. Mo kàn mọ̀ pé wọ́n ní low IQ for analysis.
Oh, the same thing lèmi náà sọ mà, ẹ má bínú, kọ́ọ̀kan ló ń wọlé.
Ẹ mo ní a wà ní the same kinní analysis group.
Ẹ náà ni, ẹ má bínú, kọ́ọ̀kan ló wọlé. Nǹkan tí mò ń sọ náà nìyẹn, kí pé mo náà ń bá yín kọ́ ni mo sọ pé ẹ bá aṣọ.
Ló wọn bá yín wí, wọn bá yín wí, wọn náà wọn fi ẹ̀yin ní kẹ́ ẹ mí.
Generally, èmi náà, gbogbo wa generally là ń mò ń sọ pé ká wò pé nǹkan tó ń ṣe obìnrin yìí ni pé learning difficulties tó ní òun ló affect wọn.
All right, ẹ hold on, ẹ mute.
Ẹ bọ́dá Láti, ẹ jọ, ẹ̀yin lẹ máa bá wa bẹ Kàrímọ́ kó sọ, kó bá wa sọ fún ìyá Mohbad kó jẹ́ kí àbúrò wọn kó wá sọ, kó wá sínú ẹ, kó wá sáyé wọn àbí kó wá sọ́dọ̀ wọn àbí anything like that. Ẹ jọ.
Kó wá fún support wọn, kó wá láti support àǹtí ẹ̀.
Yes, ẹ jẹ́ bá wa bẹ Kàrímọ́, á gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ ṣé sà.
All right.
Pé Fọláṣadé ti ready láti help ẹ̀gbọ́n ẹ̀.
All right.
Tó sọ pé òun ready láti bá
Ṣé Mohbad ready sà?
Nǹkan tó ní fún ìyá Mohbad ní láti mú sọ́dọ̀ kan máa ní.
Ẹ ṣáà máa gbogbo yín, everybody máa ní sùúrù ní step by step by step ní nǹkan irú àwọn people yẹn.
Tí sọ̀rọ̀ látàárọ̀.
Ó yẹ sọ̀rọ̀, ó yá, ìwọ ló kàn, ó yá, ẹ sọ̀rọ̀.
Nǹkan tí ẹ̀ka sàn ẹ̀ra gbogbo lé o.
Ẹ káàsán.
Ṣẹ̀rí ìyá Mohbad tó ready àti sọ̀rọ̀?
Ọ̀tọ̀ ní kọ́ ní pé àǹtí Ṣadé àbúrò ẹ̀.
Ó ready kò ready, màmá, ẹnu ẹ̀ lájọ wà yìí. Nǹkan tó bá play síta làwa náà máa náwó gan.
Because ìyá Mohbad ò kórodo, wọn ò kórodo rárá rárá rárá.
Tàtàṣe lóko.
Wọn ò kórodo, bọ̀dá láti, because láti òkè àgbà pé ó bẹ ìyàwó ẹ̀, ó possible gbogbo ti bẹ ìyàwó ọmọ ẹ̀, wàá wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ṣó lè Wùmí lè bá wọn ìyá Èkó, ṣó lè bá wọn dán wò ni àwọn ìyá tó ń taṣọ lẹ́kọ̀ọ́? Ó ti kúnlẹ̀, ó ti bẹ ọmọ ẹ̀, ó ti mọ bó ṣe ń ṣe ọmọ ìyàwó ọmọ ẹ̀, ó ti mọ bó ṣe ń ṣe ọmọ tó bí.
Ẹ ọmọ ṣáàtì tí mò ń bá sùn kí tó lọ get tissue yẹn. Ẹ.
At least àgbà ó máa jáde, ó máa jáde, ó lè lọlé babaláwo, anywhere, kò síbi tó lè lọ, wàá gba ìyàwó ọmọ ẹ kúrò lọ́wọ́ ọmọ ẹ. Bàbá náà, bàbá gan fọ́ pé àwọn lẹ́kìtì, Èkìtì tí wọn náà ò ṣàpù láti bẹ̀rẹ̀, kì í ṣe pàtí Mohbad kú sí o níbẹ̀rẹ̀, wọn ò ṣàpù. Ṣe nígbà mi téèyàn bá burú, wọn máa fi péèyàn lájẹ́ àbẹ́yàn máa ń yálé babaláwo. Irọ́ dẹ̀ ni. Daddy mi, Èkìtì ni daddy mi, àwọn èèyàn máa bìrì pé daddy mi lóògùn.
Bá gbé wọn lẹ mute o.
Daddy mi gan lóòró, daddy mi kò ní lòóró. Wọ́n burú.
Ẹ káàsán sir, ẹ káàsán everybody.
Ẹ jọ, ẹ mute, ẹ mute náà.
Understand? Because èmi nínú ọ̀rọ̀ ya Mohbad àti bàbá Mohbad yẹn, láti bẹ̀rẹ̀, ìpìlẹ̀ ti bàjẹ́ láti bẹ̀rẹ̀. Jẹ́ kó di last one tí mo fẹ́ sọ kán bẹ àdúrà. Tí Wùmí bá lọ sí ọ̀rọ̀ yìí lórí àdúrà, kí àdúrà bọ́ta kó sọ̀rọ̀. Wùmí àbí Wùwọ́n, ọmọ yẹn gbọ́ o. Tí autopsy bá jáde tó bá ṣí lórí àdúrà. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o, bàrà láti.
Alright, ẹ ṣé gan.
Brother, tí ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ sà. Ẹ kú àtàrà sà. Very happy birthday to you o. God bless your new age. Brother, tí ẹ mọ̀ kan ẹ mummy kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kí àbúrò ìyá Mohbad Fọláṣadé pé kó jáde fún sister. Ṣé ẹ tí èèyàn fẹ́ jáde fún jẹ́ pé òun gan òun ready gan àti jáde fún?
Adé ẹni one minute, adé ẹni one minute.
Okay sir. Okay sir.
Mo ń bọ̀ lórí question yẹn. Hello. Ah, network yín ò dá o, network yín ò dá o. Ẹ dẹ̀ ń pè.
Ah, ok, jẹ́ kí n ṣe padà.
Ó yá, àti ń gbọ́ báyìí. Tọ́, ẹ ó dọ̀, ẹ fún mi one minute kẹ́ni ẹ fi pè padà. Hello. Hello, Prince.
Mr. Latifna.
Ẹ káàsán sà.
Ẹ káàsán, ẹ kúṣẹ́ náà.
Àwa ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pé Ọlọ́run àti àmáàrí ọ̀sẹ̀ yẹn gbà.
Àwa ni.
Sùúrù ló kàn ní ìjìnlẹ̀.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ mi kàn pọ̀ díẹ̀ láàárọ̀ yìí. Ṣé rí, mo fẹ́ ọ̀rọ̀ ya Mohbad táwọn pé ya Mohbad, ya Mohbad, ya Mohbad. Kọ́ tó ń ṣe ya Mohbad. Ẹ rántí pé ìgbà tí case yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ tó kọ́kọ́ ti lọ sí ọmọ yẹn. Lọ sí ọmọ yẹn first 5 days yẹn tẹ́pọ̀ kúkú sọ̀rọ̀. Tàgbà tí wọ́n lọ wú ló ṣẹ̀ṣẹ̀ ni wọ́n ti fi bọ́wọ́bọ́wọ́ bọ̀ lọ́wọ́ wípé tó wà lẹ̀ máa tó pín in. Wọ́n ti pè ọ bàbá tí bàbá dẹ̀ ti yarí fún ọ pé irọ́ ọ̀yọ́. Nǹkan tó wà lẹ̀ máa tó pín yẹn ló tẹ̀ bàtì tí wọ́n fi bẹ̀rẹ̀ coroner inquest.
Nǹkan tó wà lẹ̀ tó pín.
Ó máa tó pín ló tẹ̀ bàtì. Orí ìyá Mohbad pé ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́ bí aago ju gbogbo everybody. Now, nǹkan tó wà lẹ̀ máa tó pín yẹn ló tẹ̀ bàtì ní títí ẹ̀, kò fẹ́ mọ̀ pọ́mọ kọ́kọ́ kú mọ́.
And again, láfi máa gbọ́ Prince, àfikún ọ̀rọ̀ yín, nígbà tó tún ti lè jẹ́ pé àbúrò ẹ̀ wá involve, ọmọ ẹ̀ náà wá involve.
Máa gbọ́, ibi tí mò ń lọ nìyẹn. Láti sinẹ́ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, ìgbà tó ti lọ sí first inquest under oath tó ti sọ̀rọ̀, ṣé wọ́n pé wọ́n ló bọ́ta, àwọn òsínbẹ̀, nǹkan tá a gbọ́ nìyẹn, wọ́n ló bọ́ta ọlọ́mbẹ àdúrà, àdúrà náà sọ̀rọ̀. Now, àdúrà tó ti sọ̀rọ̀ yẹn, ẹ lè expect ìyá Mohbad wọn ọba àfọrí ẹ̀ má gbọ́n bó ṣe wà bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn, ọmọ àmà kan fi lù lórí wọn ò bí rí pé kó sọ̀rọ̀ pé ẹnìkan ló pa ọmọ òun. Ó ti mọ̀ pé òun ti sún under oath. Wọ́n mọ̀ gbogbo nǹkan tó fi ń dẹ́rù bá nìyẹn. Ibi àṣẹ́mọ̀ pé ti lọ sún under oath, àdúrà náà wà mẹ́ẹ̀, àbúrò ẹ̀ máa wà mẹ́ẹ̀, gbogbo ọlọ́ máa jọ ń lọ prison nìyẹn. So gbogbo nǹkan tó máa máa ṣe fún.
Bùnmi ó mọ̀ pé Prince Edo, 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 Wùnmí mọ̀ọ́mọ̀ lọ tọwọ́ àwọn yẹn bọ́ ṣọ̀lọ̀ kóun má go down alone.
Alone ni.
So bàbá kẹ́ni yìí, ẹ rántí gbàtọ́ lọ sí police station, this ìyá Mohbad náà ló ń sunkún. Ah, mo Josi o, Josi o, Josi máa pọ́ ọmọ òun o. Ọmọ ẹ̀kọ́ ló ṣe embalmment o. Gbogbo àwọn nǹkan yẹn lẹ̀rù ń bà ẹ́ dẹ̀ mọ̀ pé olè láyé tó lè bàjá, ó ní supporter tiẹ̀. Báwọn kan bá lọ, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Sentiment táwa Yorùbá máa ń lò nìyẹn. Ẹ tẹ́ni ẹ bá ṣàbúrú, ẹ á máa sọ pé iṣẹ́ èṣù ni, kò lè ṣe. Àwọn sàṣì ni, kò sí sàṣì kankan bẹ́ẹ̀. Iṣẹ́ ìwà inú ẹ̀ ló wù.
Kò sásàsì ní court of law.
Kò sásàsì, ìwà inú ìyá Mohbad ló ń wù, ó kàn dìdìrì lójú ni. Ṣé mo pé bó ṣe wà rẹ, wọ́n ní babaláwo ní ọkọ ẹ̀, oògùn oná fẹ́ ṣe fún ẹni tó jẹ́ pọ̀kọ ẹ̀ babaláwo ni. Ṣe fẹ́ sọ pé babaláwo yẹn náà ò ní máa sọ̀pọ̀, kò ní ṣe oògùn fún ìyá Mohbad ni?
Láti fi support ẹ.
Láti fi support ẹ̀ ní àbó máa fílẹ̀ ní gbogbo case tó wà lẹ́yìn ni. So gbogbo àwọn angle ní kẹfì wò ó nìyẹn. Tó bá dé kóòtù, èmi ti sọ, mo ti sọ láti bẹ̀rẹ̀, gbogbo wọn ló máa jìyà one by one. Tó bá dé criminal court, gbogbo ló lọ sí criminal court. Tó bá dẹ̀ dé criminal court, ṣé àdúrà tó lè nǹkan abalambi abalambi yẹn kó lọ kọ́ ní iwájú adájọ́. Kó tó bèrè question méjì lọ́wọ́ dìdìrín ẹ̀, ó máa jábọ́ ládájọ́, ó máa jábọ́ láwọn lọ́ọ̀yà yẹn lọ́wọ́. Gbogbo nǹkan tó sì bò yẹn, the only thing tèmi kàn mọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n lè máa fún wọn ní murder charge, wọ́n máa fún wọn ní manslaughter, gbogbo wọn pátápátá, gbogbo wọn máa ṣẹ̀wọ̀n. So gbogbo tí wọ́n ṣe ń sọ ẹ kíní kan, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa kàn sí. Wọ́n bá coroner inquest yẹn, àwọn yẹn ń bá wọn tùjọ ni, wọ́n bá wọn tùjọ ni. Ṣèbí sì wọ́n ti pe IPO náà, wọ́n ti ní wọ́n ti competition sí IG pé kí IPO kó kúrò lórí case ẹ̀, kọ́kọ́ wá IPO míì. Wọ́n máa gbé kúrò láìpò. IPO náà ń bọ̀ àròjọ coroner inquest. Báwo lèèyàn ṣe máa lọ léèyàn, a celebrity tó ní kámẹ́rà, ẹ̀yọ gbogbo kámẹ́rà, ṣé gbogbo sọ́fíìsì kámẹ́rà nínú ògiri ẹ̀ ṣọ́ọ̀ṣì bí ni?
Perry. If you are there, make comment, Perry.
Now àwọn yẹn wọ́n kò mú kámẹ́rà, kò gba fóònù lọ́wọ́ suspect. Ẹjọ́ tí Wùnmí ti lọ rò for the first person tó kọ́ rojọ́ lọ́lọ́pàá fókè, kí ló ṣọkọ ẹ̀, ọjọ́ script tó ń fọ́ ọlọ́pàá làwọn ń ṣiṣẹ́ lórí gbogbo tí ọlọ́pàá yẹn wá kà ń ta apá wọn lọ five sirin lẹ́yìn 5 9 days, five sirin yẹn wọ́n wá kó lẹ̀ fún bẹ̀ pé ó ń bọ̀ ó, kó wá kó lẹ̀ lẹ́bẹ̀, wọ́n ò gbálẹ̀ ẹ̀bẹ̀. Script tí Wùnmí kọ lé wọn lọ́wọ́ lọ́wọ́ àkà jáde torí pé ó ní backbone lẹ́yìn ni. Gbogbo wọn ló ń go down. Wọ́n máa àwọn iná àti máa sọ fún pé ibi tí case ń lọ yìí o, àti try bẹ́ẹ̀ sí wa o, kò sí nǹkan tó máa ṣe sí o. Ọ̀dà wa kí lè lọ fa riot ní Lagos State o. Wọ́n ti máa sọ fúnra wọn bẹ́ẹ̀ because wọ́n mọ̀ wípé kò ṣeé fọwọ́ bò mọ́ pẹ̀lú petition tí bàbá yẹn tó ṣe ẹ̀kọ́ sí IG nsìn kọ́ transfer case ẹ̀ kúrò lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́, ó lójú nǹkan téèyàn lè fọwọ́ bò ó. Eléyìí tí ó ti kúrò ní nǹkan tó lè fọwọ́ bò ó, it's a worldwide case.
Ó ti lẹ́tìkẹ́.
Ó ti lẹ́tìkẹ́, ó ti go Maradona, gbogbo wọn máa go down.
Ẹ ṣe gọjà.
Nítorí Olúgan ò bá take time lórí case, á bà political career ẹ̀ jẹ́.
Débi pé kó fẹ́ lọ ṣe senator gan, wọn ni kò ní wọlé.
Ọ̀ ní dìbò fún ó ń wo wọn kàn ń dákẹ́, ẹ sì máa wò, ẹ máa wo lọ́ máa APC lẹ́kọ̀ọ́ gan, ó máa bà political career àwọn jẹ́.
Ẹ dẹ̀ máa mọ̀ wípé plan Sanwó-Olú nìyẹn sì, tó bá ti ṣe tán sí nígbà tí bàbá ti wà lókè, ó lọ jẹ senator lókè.
Ó máa fẹ́ lọ senator náà.
Wàá gbà yìí.
Ẹ máa wòran, gbogbo máa jáwọ́ ń bẹ̀ ni.
Thank you. Ẹ ṣé gan sir.
All right, kẹ́ take care.
Ẹ ṣé gan, Prince. Ẹ ṣé. Yes sir.
Ẹ bùrọ̀dá láti ẹjọ́, mo fẹ́ sọ bọ́sì máa yẹn. Sẹ́rí bùrọ̀dá láti ẹ jẹ́ sọ kankan fún yín. Ọ̀rọ̀ ni máa yẹn sọ yẹn. Ẹ má yíya apara ọ̀tàn àwọn yẹn sọ yẹn o. Sẹ́rí àkọ́kọ́ náà, Wùmí ti kọ́kọ́ kó wọn láyà jẹ the first time. Wùmí ló control Mohbad gan. Olú control bàbá yẹn, olú control everybody in the family. Wùmí àti ìyá ẹ̀. Kàrímà ti jẹ́ kó yé wa wa ò lẹ́nu ọ̀rọ̀. Owó Mohbad, eléyìí tí Wùmí bá fẹ́ kó fún lówó ni, eléyìí tí ò bá fẹ́ kó fún lówó, nothing for you. So initially, ó ti kó gbogbo wọn.
Ó ti di bó ṣe ò jẹ.
Ó ti di bó ṣe ò
Ó ti mú wọn sínú wàhálà tìyẹ, apá ti jábọ́.
Bàbá sọ̀rọ̀ kan, bàbá ní àwọn family ìyàwó òun fẹ́ pè wọ́n, wọ́n block nọ́mbà wọn.
Owó Mohbad ní gbogbo wọn náà, wọn ò ní kọ́bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Kàrímọ́ ó mẹ́sọ̀ pé ó pùn gbogbo òdi wọn. Kàrímọ́ ṣiṣẹ́ fún wa gan. Àwọn kan kan ya.
Irọ́ ni, Karimo ò ṣiṣẹ́ fún wa.
Ìdí mo tó ṣiṣẹ́ fún wa ni pé ó tú àṣírí ìyá yẹn, ó tú àṣírí bó ṣe mú Mohbad bẹ́ẹ̀ ṣe torí Mohbad bá bẹ́.
Mo tiẹ̀ mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ni, Karimo try gan. Karimo ó relieve wa gan, ó relieve wa.
Ó relieve wa, ó relieve wa. Ṣé wá rí nísìnyí ọ̀rọ̀ tí màá yí sọ sí yẹn, that is it. Wọ́n ti wúmà yẹn, wọ́n ti kó láyà jẹ first of all. Then wọ́n máa ń fi ọmọ ẹ̀, wọ́n fi ń tẹ́tí ẹ̀ pé sọ fẹ́ kẹ́ tó lọ pa ọmọ ẹ̀. Ẹ̀ tó bá pààyàn, pípa náà máa ń pa. Tó o bá ṣe báyìí, àdúrà tó gbójúlé yẹn, wọ́n á pa fa. Wọ́n fi yẹn dẹ́rù bá tó ìyá yẹn ò mọ tó fẹ́ ṣe mọ́. Wọ́n ti kọ́wọ́ ẹ̀ bọ́ sọ̀lọ̀. Ọmọ Wùmí yẹn, Ọlọ́run nìkan nìkan ló máa dá lẹ́jọ́, because let me tell you, he is a manipulation. Èmi ò mọ ó ti ẹ wo, mi ò mọ tí lẹ́nu yẹn ò tí ì ṣe lórí ọ̀rọ̀ kù mọ́ báyìí, mi ì tí mọ̀ kí ló pa ọkọ ẹ. Ó kọ́kọ́ ní bàbá, ó ní bẹ́ẹ̀ kinní kan, ó tájú ò tí ì rà mọ́ lọ́rùn. Ọlọ́dẹ wa, mo like bàbá yẹn, he still stand. Àkókò tó yẹ kí bàbá rà mọ́ lọ́rùn, àkókò tó yẹ kí bàbá yẹn jáde ló jáde yìí. Nísìnyí, there is nothing they can hide anymore. Mo dẹ̀ like bí wọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn sìn báyìí. Wọ́n ń lò pẹ̀lú press ni, gbogbo ayé ló ń rí. Tí a bá ti fẹ́ gbégbèsè kan pẹ̀lú press, gbogbo ayé ló ń rí. Kí ni wọ́n fẹ́ dọ́bò mọ́? Gbogbo ayé la bá dá sọ̀rọ̀ yìí, gbogbo ayé.
All right.
Fẹ́ gbégbèsè kan báyìí pẹ̀lú press. So tí mo fẹ́ tìpù ní ẹ, Mr. Ladi.
Ẹ ṣé gan sir.
May God bless you.
Ẹ ṣé sir, God bless you sir. Ó dà sir. Ah,
Ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ rẹ̀ tètè ṣe 2 minutes, ẹ jọ̀ọ́.
Sister kan náà sọ̀rọ̀ pé oògùn náà lò fún. Téèyàn ò bá rìn ní bèbè ìjẹkújẹ, ojú kòkòrò, oògùn ò lè tètè múyàn. Tó bá yẹ pé àti bẹ̀rẹ̀ tí kíní ẹ̀ ṣẹlẹ̀ ló ti ní ìyá Mohbad tó tẹ́ pé ó ti pariwo síta, tó ṣe wá di àárín, tó ṣe wá di méjì tán, wá rí pé bóyá voice màmá ti ń lọlẹ̀, àwọn èèyàn máa pé òótọ́ pé oògùn náà lò fún, but ìjẹkújẹ òun ló sún ìyá dé yìí báyìí.
Ọlátúyẹtì. Thank you.
And for kí ló ń jẹ́ àdúrà.
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap látàárọ̀.
Pẹ̀lú orin tó kọ káàkiri, tí ò bá ètè sọ̀rọ̀ báyìí, Wùmí ó máa yí kíní ẹ̀ sí orí ẹ̀.
Iṣẹ́ onílé ló yọlẹ̀ fún mi.
That's the next step pé gẹ́gẹ́ ẹ̀ máa ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀. Àdúrà ló máa forí kó gbogbo ẹ̀. So tó bá ti wu àdúrà kó sọ̀rọ̀, tó bá ti wù ú kó má sọ̀rọ̀, is left for him. Pápátá ìgbà tó fi máa jáde láti ẹ̀wọ̀n ẹ̀ wù wọ́n, á ti lọ sílé ọkọ, òun náà á bẹ̀rẹ̀ life títí ẹ̀. So tó bá ti.
Wùnmí ò lè escape, wọ́n jọ ń lọ ẹ̀wọ̀n ni. Tí àwọn àdúrà bá ṣẹ̀wọ̀n, Wùnmí gan jọ ń lọ ni. Ah, wọ́n jọ ń lọ ni.
Ẹ̀gbọ́n ẹ pé tí wọ́n tó bá ti lè sọ pé àdúrà ló pa Mohbad, ẹ̀wọ̀n tí àdúrà ó máa ju ti wù wọ́n lọ.
Ẹ̀mí wọ́n ṣàṣìṣe wọn ṣá. Nǹkan tí mò ń sọ ni pé
Wùmí ò lè sọ bẹ́ẹ̀, kò tiẹ̀ lè sọ bẹ́ẹ̀, Wùmí ò lè
ẹ máa gbọ́ ẹjọ́, ẹ ní sùúrù. Ah, ẹ máa interject, ẹjọ́. Tí èèyàn tí Wùnmí bá sọ bẹ́ẹ̀, accepted pé Wùnmí sọ bẹ́ẹ̀, Wùnmí gan ò lè escape because wọ́n jọ conspiracy ni.
Ṣé kò sọ pé
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀ tó, ẹ máa interject, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́ wọn, ẹjọ́, ẹ má interject, ẹjọ́. Ọyọ ṣó ti ṣe tán, adé ẹni?
Ẹjọ́ ẹ̀gbọ́n.
Wọn náà ṣe ń sọ̀rọ̀ tó ń sọ tó ń da.
Ó ká náà kí ní network yẹn, ọ̀rọ̀ property Mohbad ó ká mi lára. Ṣé after tó bá parí kí ṣé wọn lè sue wọn ni? And that's one. Number two, ṣé Paparano àbí kí ló ń jẹ́, ó sì ń insist pé kíní remembrance yẹn ó sì máa hold and there is nothing tẹ́ pé bàbá máa ṣe. I don't know how true.
Ẹ jẹ́ kán ṣe náà kárí. Ẹ jẹ́ ìyẹn kọ́ ni issue tí nísìn. Ẹ jẹ́ kán ṣe wọn, àwọn tó máa ń dùn yẹn á ń dùn yẹn. And Alovala, yes.
Bàbá mi, mo wà ń bí, mo wà pẹ̀lú yín.
Ah, and the Sweet Life, can you mute please? Sweet Life.
Bá gbọ́ ọ̀rọ̀ Kàrímọ́ dáadáa.
Can you jẹ́ mute, mute? Alovala, can you mute please? Ti pẹ́ tẹ́lẹ̀ tí no sọ̀rọ̀. Sweet Life, ó yẹ ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán sir, happy birthday to Perry.
Ẹ jọ̀ọ́, ẹ follow host, follow the host please.
Trying to follow the, don't forget to follow this page.
Olórí ẹbí, mo kí fún iṣẹ́.
And ẹ bá wa pa tap now. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa tap, ẹ jọ̀ọ́.
Fún gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, Ọlọ́run á máa bá mi kún yín lẹ́yìn o. Gbogbo àdáwọlé yín á máa yọrí sí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n jà fún Justice for Mohbad náà, I appreciate gbogbo yín o.
Thank you, Ọlátù.
Àwọn tó ń support nípa owó àtàwọn tó ń support nípa ohun ẹnu, a ní fi irú eléyìí, àní fi gbà fúnra wa o. Mo kàn tún ní kí n appreciate olórí ẹbí. Mo rí gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe lórí Justice for Mohbad. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Iṣẹ́ Ọlọ́run àbọ́lá wà pẹ̀lú gbogbo àpáta. Àárọ̀ yìí mo wá sọ̀rọ̀ ní ìdájí yìí níbi ọ̀dọ̀ àwọn, mo lọ sọ́dọ̀ àwọn tèmi. So èèyàn kan wọ́n sọ fún, ó sọ ní online bẹ́ẹ̀ pé like ìyá Mohbad pé Why tó ṣe ń rán attack Wùmí, ipe tó bá dẹ̀ tó bá ṣe attack Wùmí yẹn, bẹ́ẹ̀ làwọn náà máa ṣe kí ni, àwọn máa attack àdúrà, pé àdúrà pé bó ṣe wà yẹn, àdúrà ń lọlẹ̀, ó máa lọlẹ̀ ní pé ṣebí agbára kan làwọn lò tí Sam Larry tó fi ban Sam Larry, pé so àdúrà náà ò níbi tó ń lọ.
I'm not gonna stay there.
So débi pé mọ wọ́n ń threat bí kò máa threat yẹn, kò máa fi kú threat ọmọ yẹn pé tí ìyàwó yẹ̀ bá bọ́ta sọ̀rọ̀ wípé so bẹ́ẹ̀ sì ni kó bọ́ta sí, kó dínà Kàrímọ́, kó lóun ò mọ Kàrímọ́ rí, kó dẹ̀ wá debunk ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, wípé if not, nǹkan táwọn àwọn máa drag ìyá Mohbad, àwọn máa drag wọn gidi gan. And máa tán pè náà tún bá nínú wọn yẹn alẹ́ àná náà, ó drag ìyá Mohbad, ó drag bàbá Mohbad ní alẹ́ àná. But inú mi dùn, the music níbi ewu ẹ mọ́mí Yẹtì, wọ́n drag ẹ̀ padà níbi ọ̀dọ̀ the music lálẹ́ àná. Wọ́n drag ẹ̀ gidi gan, wọ́n drag ẹ̀ gan lálẹ́ àná yẹn. So nǹkan tí wọ́n fẹ́ fàyọ ni pé wọ́n gbé pressure lé ìyá Mohbad lórí gan, wọ́n dẹ̀ ń threat ìyá Mohbad. Wọ́n yẹ kí ìyá Mohbad náà káwọn náà wá sọ̀rọ̀ síta pé wọ́n ń threat mi o, nǹkan gbọ́dọ̀ ṣe mí o, mi ìdò ẹ àdúrà nǹkan kó tún gbọ́dọ̀ ṣe àwọn ọmọ tó tún kù fún mi o. Ó yẹ kí ìyá Mohbad kan sọ̀rọ̀ síta. Ìyá Mohbad, ẹ jáde, ẹ sọ̀rọ̀ síta, ẹ pariwo, ẹ jẹ́ kára ayé gbọ́ gbogbo nǹkan tó ń ṣe fún yín lábẹ́lẹ̀. Ẹ sọ̀rọ̀ síta, ìyá Mohbad. Gbogbo àwa táàsùn táàrò yìí tó yẹ pé láti bí oṣù 11 ń sìn ẹ àwa òkè rárá lórí Johnson ọmọ yín. Ẹ̀yin tẹ́ ní ọmọ náà, ẹ bọ́ta, ìyá Mohbad, ẹ sọ̀rọ̀ síta. À ní bú yín, a máa support yín. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ ń go through lábẹ́lẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí Wùmí tó ń fojú yín rí àtàwọn ajá Wùmí tó ń fún lówó. Wọ́n ti ń threaten life ọmọ yín náà báyìí, wọ́n ń threaten life ọmọ yín. Àdúrà ò save lọ́wọ́ wọn náà. Ìyá Mohbad, ẹ sọ̀rọ̀ sókè, ẹ pariwo fún gbogbo aráyé. Ẹ fi ara yín, ẹ fi ọkọ yín, ẹ fi àwọn ọmọ yín tó kù, ẹ fi kọ́ Wùmí lọ́rùn àtàwọn ìdílé Wùmí àtàwọn blogger. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ safe lọ́wọ́ ẹ̀ báyìí, lọ́wọ́ Wùmí báyìí o. Bọ̀yí tẹ́ dákẹ́ yẹn, bí ẹ bá dákẹ́ tayé ó bá dákẹ́ o. Ẹ ní kú lórí kinní báyìí, ìyá Mohbad o. Ẹ tí Mohbad là ṣe ń ṣe là ń ṣe kíní lọ́wọ́ báyìí, àní fojú sunkún ẹ̀yìn náà báyìí o, because a fẹ́ dájú òdodo fọmọ yìí ní ìyá Mohbad. Àwa nífẹ̀ẹ́ Mohbad, ta nífẹ̀ẹ́ ta fi ń jà fún ìfẹ́ Mohbad àti iṣẹ́ ìfẹ́ yìí náà bá yá àbú ìyá Mohbad o. Ẹ kàn jáde, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó pa Mohbad. Àwọn tó dẹ̀ ń threat yẹn, ẹ jẹ́ ká mọ̀ wọ́n, kí ó lè fi ìlú tó lófin náà ni kó lè fi kọ́ wọn lọ́rùn pé nǹkan kò gbọ́dọ̀ ṣe yín, èrò gbọ́dọ̀ rìn yín. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. The next person.
Ká jẹ́ bó ṣe jẹ́. Alájà.
Yes.
Ó yẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ̀kọ́ tó tẹ̀mí rí sọ̀rọ̀ yẹn ni pé Wùnmí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé like lọ, ẹ bá mi gbé like lọ fà.
Kò jẹ́ kí ìyá Mohbad sinmi rárá, ó ń threat ẹ̀. Ṣé wàá rí ọ̀túnba tó ń rojọ́ olórí kórí yẹn? Ó yẹ kó lọ mú màá yẹn ni. Torí òun ló ń threat ìyá Mohbad jù, kò fẹ́ kí ìyá Mohbad sọ̀rọ̀ àti Kàrímọ́, kò fẹ́ jẹ́ kó sọ̀rọ̀. Nǹkan tẹ̀mí rí sí nìyẹn.
Èmi tí ẹ̀ ń wá, ó yẹ ṣé àwọn legal team wa àti team wa gangan, ṣé a lè arrest èèyàn kan ṣoṣo rí ni?
Ah ah. Ó yẹ kó mú màá yẹn.
Ṣé wọn ní Nàìjíríà bẹ́ẹ̀ ṣe bówó làwọn òun làṣírí ti tú pé owó làwọn ti bí náà fi gbé wa, tó fi ń gbé wa, owó náà ná débẹ̀ náà. Kí ló dé táwọn náà lè náwó sí ibi tó yẹ ká náwó sí?
Mohbad kọ́ lọ́rùn. Nítorí kọ́ má lọ ṣe nǹkan tó ṣe fún Mohbad fún àdúrà náà. Torí ìyá ẹ̀dá kẹ́sìn. Mo mọ nǹkan tí Wùnmí fẹ́.
Irú ọ̀túnba, ṣé kò yẹ kán ti lọ gbé ṣáà powerless tó yẹn ni?
Tó sọ̀sọ̀kúsọ tó ń fẹjú tò.
Lórí ọ̀rọ̀ tí ò kọ́ lọ́wọ́ kan lẹ́sẹ̀ ó lè.
Ó dùn mí gan o, ó dùn mí gan bọ́n yẹn ṣe kinní yìí o, ó dùn mí gan o.
Nàìjíríà téèyàn bá ti lẹ́ni lẹ́yìn bọ́yẹ máa ṣe nìyẹn.
Ẹ
Nàìjíríà wọ́n ní kà jù, wọ́n ní kà.
Yà, ẹ ṣé gan.
Ókè o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o, ẹ kú àtúnṣe o.
Isaac.
Ẹ káàsán, bàbá láti.
Ẹ káàsán.
Yes sir. Ṣé rí ọ̀rọ̀ tí ẹ sọ tán ṣe ẹ mọ́jọ kó dùn yìí. Ṣé rí gbogbo nǹkan láyé yìí ló ní táìmù àti àkókò rẹ̀ tí ó yẹ kí èèyàn ó ṣe nǹkan. Àbí kò yẹ báyìí sìn. So tákòókò rẹ̀ bá tó, wọn ò ṣe kíni, wọ́n máa ṣe. Everybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But nǹkan tó wá ń dùn èmi jù tó yẹ báyìí sìn, ó ní ọ̀rọ̀ property Mohbad yẹn. Nǹkan tó ń dùn mí jù nìyẹn, because èmi ò mọ why tí wọ́n fi gba
Ẹ dẹ̀ bá mi power tap, ẹ power tap now. Wọ́n ti òun ní restricted now. The only help tẹ́lẹ̀ fi support náà ní kẹ́ power tap. Ẹ jọ now.
Mi ò mọ why tí wọ́n fi gba gẹ̀ yẹn láyè tó bá yẹn débi pé ó fi ní àyè, ó fi láyà tó ó ní ó ní gbogbo Gbogbo àwọn property Mohbad àbúrò ẹ̀ báyìí fún òtí ìsìn òkú, ẹ ti ẹ̀ ń bẹ́ sí gbogbo àwọn property ẹ̀.
Tí mo fẹ́ sọ̀rọ̀ tẹ́ni bá ti sọ̀rọ̀ tán.
Ah, ṣé ìyá mọ ẹ, ṣé bàbá Mohbad tí wọn ò ní àwọn ẹbí ni tí wọ́n lè rábà gbogbo at least?
Ẹ mọ̀ wípé tí bàbá yẹn bá take action lórí property, wọ́n á ní property ló ń wá, kò tí ì take action lórí ìyẹn.
Rárá, Àlàjì, kò rí báyẹn. Sẹ́ẹ̀rì, kò rí báyẹn. Ẹ wo nǹkan tó ń bá bàbá yẹn dánwò, wọn ò lè bá àwọn Yíbò dánwò fa. Sọ̀rọ̀ mi yẹn sìn, nǹkan tó ń bá bàbá yẹn dánwò, wàhálà, wọn ò tí ì bí ìyá wọn dá, wọn ò lè bá àwọn Yíbò dánwò. Pẹ̀lú pé bí ọ̀rọ̀ yẹn ṣe wà ní kóòtù yẹn, àwọn Yíbò wọ́n sì mọ ti fi ọwọ́ ọ̀rọ̀ ẹ ẹ kíní ọ̀rọ̀ ẹ ọwọ́ lé wọ́n ètò mọ̀ fi jẹ́ gbogbo ẹni tí tó bá jẹ́ property ọmọ wọn yẹn, wọ́n máa kọ́kọ́ sì yẹ̀ náà. Ìyàwó yẹn ní láti jáde kúrò nínú ilé yẹn first, tó fẹ̀sùn jẹ́ pé ikú yẹn tó tún ní question nínú. Ìyàwó yẹn ní láti jáde kúrò nínú ilé yẹn, wọ́n máa sí ìdílé yẹn fún ara wọn. Kò sí ẹ̀sìn kan tó kàn pẹ̀lú ọlọ́pàá.
Olórí ẹbí ló kàn máa pàṣẹ.
Olórí ẹbí wọn ní ó pàṣẹ, kò sí kan tó kàn pẹ̀lú ọlọ́pàá. Ibi tó bá wù wọ́n lè sọ pé kí Wùmí yẹn kó padà sílé ọmọ rẹ̀ àtàwọn àtọmọ rẹ̀, kó padà sílé ọmọ rẹ̀ náà. Sọ̀rọ̀ mi yẹn sì, ó dìgbà tán bá rí tán bá yanjú everything, tán bá rí pé kò lọ́wọ́ rẹ̀ nínú, ọwọ́ rẹ̀ ò sí nínú ẹ̀, òun ni wọ́n ẹ̀ tó ṣe kí ni, òun ni wọ́n ẹ̀ tó pe padà. Gbogbo nǹkan tó bá jẹ́ ti tọkọ rẹ̀, òun ni wọ́n ẹ̀ tó ṣe kí ni, òun ni wọ́n ẹ̀ tó fún un. Bọ́bá yìí nìsín, wọ́n fi wọ́n kalẹ̀ débi pé wọ́n scatter gbogbo nǹkan ẹ̀ ní ọmọ yẹn. Irú ẹbí wo lélẹ̀ yẹn? Ah, ó dùn mí gan o. And again, tó bá fi lè di pé gbogbo issue yìí bá ṣẹlẹ̀, gbogbo ibi tí ẹrù ọmọ yẹn bá wọ̀ ẹ́, kódà ó ṣe ìsáná ọmọ yẹn, ó ṣe ìsáná àbí bàtà rẹ̀, wọ́n ní láti wá gbogbo àwọn tó bá rẹ ẹrù ọmọ yẹn, kọ́ mọ̀ pé àwọn ò rẹ́rù o. Ẹrù olè ni wọ́n ṣe kí ni, ẹrù olè ni wọ́n rà. Gbogbo àwọn tó bá rẹ ẹrù ọmọ yẹn, gbogbo àwọn tó bá pẹ̀rù ọmọ yẹn fún, kọ́ mọ̀ pé ẹrù olè ni wọ́n ṣe kí ni, ẹrù olè ni wọ́n rà. And gbogbo wọn, all of them will go down for it. All of them will go down for it by the grace of God. That's my submission.
Ẹ ṣé gan, thank you very much. Ọlá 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 ayé tì.
Èwo lọlá yé tí kí lẹ̀ ń bá kiri?
Ah.
Lẹ̀ ń bá kiri.
Àbúrò mi, bó ni?
Bí ẹ wà, ṣàlàáfíà ni?
Mo wà jàre.
Ẹ jọ, ẹ jọ torí Ọlọ́run. Ẹ jọ torí Ọlọ́run.
Kí ló máa báwo náà máa ń fún òun ìwọ̀n ṣe
Hello.
Hello.
Ẹ ṣé everybody ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ.
Ẹ jọ torí Ọlọ́run, bọ́dà Láti.
Ẹ wẹ́ ìyá mu ìwọ̀n mi bá lè bá wọn ta.
Ah.
Ẹ wo bọ́dà Láti. Ṣẹ́rí ìkọ́ tẹ̀ ń ṣe, tẹ̀ ń dín sẹ́mi ọ̀rọ̀ Mohbad tẹ̀ ń ṣe, God bless you and God bless everybody tó ń contribute sí.
Ilé àtọ̀nà everybody ò ní bàjẹ́.
Àmín.
Àmọ́ again, when we are doing that, because everybody is here and gbogbo èèyàn ló ní nǹkan tó fẹ́ ṣe, tó dẹ̀ fi tí wọn kalẹ̀, tó wọ́n ń gbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ host náà, tẹ́ ṣe jẹ́ host náà, we need to make you happy, you understand? Because kò easy láti jẹ́ host pé ẹ máa jókòó, ẹ máa máa host, and all of us will come here, then we contribute one or two things to your page. So we cannot have like 600 people watching you and like yín wà ní 68,000. So ẹ jọ, ẹni tó bá love olórí ẹbí and you love what he's doing, ẹ jọ̀ọ́, ẹ bá wọn power tap. In fact, power tapping is ó wà therapeutic, ó wà jẹ́ wà bí therapy ni. So ẹ bá wọn power tap at least with this 606, kí like yìí kó tiẹ̀ dé 200. Then olórí ẹbí mi, mọ̀dí tẹ̀ ṣe set live goal, ó yẹ kẹ́ set live
Mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò mọ̀ ń pa ẹ̀.
No, bó ti pé ẹ̀ mọ̀ ń pa ẹ̀, because at least ẹ̀yin náà ẹ ṣáà ra, ẹ̀ ń ra data and ẹ̀ ń lo time yẹn sitting down is, we are trying to help people, but at the same time, heaven help those who help themselves. At the same time, kó jẹ́ rose lásán, one coin rose, lẹ́kàn gbé 100 rose síbẹ̀ yẹn, one one, kẹ́ni kọ̀ọ̀kan kan máa ju 100 100 rose.
Máa lọ wo YouTube, máa wo bí mo ṣe máa ṣe tẹ̀, mi ò mọ bọ́ yẹn ń ṣe.
Ẹ fi live goal síbẹ̀. Then please, everybody, ẹ jẹ́ ká follow community Bọ̀dá Láti. He has been doing well. Ẹ jẹ́ ká lọ síbi gift wa. Tẹ́ bá débi gift yẹn, tẹ́ bá click, ẹ máa rí kinní kan tó ń pè exclusive. Ẹ máa rí gift, ẹ máa rí exclusive. Ẹ click lórí exclusive yẹn, ẹ máa rí twin bracelet, one coin ni. Ẹ máa rí heart yẹn náà, ẹ̀hún lẹ́ send yẹn. Everybody should be sending it. Ẹ máa send it báyìí. So everybody, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ support.
Báwo yẹn fẹ́ mọ gbogbo eléyìí tó ń sọ yìí? Èmi kàn rò pé èmi kàn rò pé kán ṣáná sí fóònù, kan tan live nìkan ni, èmi ò mọ̀.
Olórí ẹbí for what is You see people are sending it. Ẹ jẹ́ bá wọn send the heart.
Thank you. Ah, thank you, Adúfẹ́mi.
Ẹ bá wọn send the bracelet yẹn náà. Bracelet yẹn bíi pink báyìí. Ẹ bá wọn send ẹyọ kọ̀ọ̀kan, kò sí, kò pọ̀, kò ń ṣe nǹkan tó pọ̀, just one coin ni. So ẹ kàn bá wọn send ẹ. 607 people. Let us click on it and keep.
Ó yẹ, bá ń pa ata, ẹ bá ń pa ata. Wọ́n tiẹ̀ máa ń flag.
We can do it. Let's take it to 200, because tẹ́ ẹ bá bí wọ́n ṣe ní audience tó pọ̀, ìtọ́ dẹ̀ ń pass out information. Tẹ́ ẹ bá fẹ́ kí audience wọn kó get to a lot of people, you have to make sure pé like wọn lọ sókè so that ọ̀n ní máa rí àwọn èèyàn bọ̀, then nǹkan tó ń broadcast yìí á lè á go, á lọ síbi tó yẹ kó dé. So ẹ jọ̀ọ́, let's encourage him. Ẹ jẹ́ ká encourage you. See, thank you for sending it in. God bless everybody. Ọlọ́run máa bless everybody.
Thank you very much. Thank you. Thank you. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà lágbára Ọlọ́run. Thank you very much. God bless you.
Aláàsán, èmi ló kàn.
Ah! Ẹ káàsán, èmi ló kàn. Èwo ni tóònù tó fi wọlé? Ẹ káàsán, èmi ló kàn.
Ẹ káàsán búra láti ẹ̀kọ́ ọ̀lẹ́.
Báwo ni? Thank you. Mo kí gbogbo ẹ̀yin gifter mi, Mama D. Thank you. Happy birthday to you. We coming back to celebrate you again. We are coming back.
Mo kí gbogbo ẹ̀yin panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commentator, gbogbo ẹ̀yin tẹ́ dúró fún justice lótìtọ́ àti lódodo, tó jẹ́ pé justice lẹ̀ ń wá.
Thank you. Be wise.
Tó jẹ́ pé ìdájọ́ òdodo lẹ̀ ń wá lórí ikú Mohbad, tó jẹ́ pé kò sí nǹkan méjì tẹ́ ń wá ju ìdájọ́ òdodo lọ. Mo kí gbogbo yín. Ọlọ́run á fún wa ní ìdájọ́ òdodo. Á dẹ̀ nífọmọ́ gbà á, nífẹ̀ẹ́ mi wá di lórúkọ Jésù, á ní fàyà tàbí ọkọ gbà tàbí ẹbí lórúkọ Jésù. Nígbà tọ́lọ́run bá máa fún wa ní ìdájọ́ òdodo, aṣojú ẹ̀mí gbogbo wa, á dẹ̀ máa jọyọ̀ àjọ, á dẹ̀ jọ máa yọ àjọyọ̀ lórí Wùmí lórúkọ Jésù, torí àwa la máa rẹ́yìn Gòláyàtì èyí tó jẹ́ Dáfídì wa lárẹ̀yìn Gòláyàtì Wùmí lágbára Ọlọ́run. Ẹ̀mọ́lá tí nǹkan kan méjì
Be wise. Bolúwa ti fẹ́. Be wise. Adúfẹ́. Mo ń gbọ́.
Ẹ ṣe gbogbo ẹ̀yin gifter, I really appreciate you.
Vivian, thank you.
We really appreciate you, all the gifters.
Ọba Tóníjì.
Blessing in Jesus' name.
Thank you. I love Allah. Thank you. Ma.
Nǹkan méjì mo kàn fẹ́ shipping kó tó di pé a máa bẹ̀rẹ̀ celebration fún Sister Perry.
Kì í ṣe bẹ́ẹ̀ fún àti Mama D. Àtẹ̀mí kíyè.
Kí ló dé kàn mí pẹ̀lú ẹ̀? Tó bá yẹ pé tiẹ̀ ni, a máa close down ni, a lock down.
Ara èmi PRP gbogbo ẹ̀, ẹ kí èmi náà bra àti Debbie.
Let's keep power tapping. Let's keep power tapping.
Ẹ jẹ́ bá a pátá.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, number one, mo send ẹ sí yín lẹ́yìn kíní tí news tí BBC post.
Lọ́ọ̀yà tó lọ yí ìwé client ẹ̀ ní Àkúrẹ́, lọ́ọ̀yà yẹn, Àkúrẹ́ ló wà, Àkúrẹ́ ní incident yẹn ti ṣẹlẹ̀.
Thank you.
Ó lọ yí ìwé bí irú ti ọ̀rọ̀ Mohbad yìí ni.
Àdùfẹ́, thank you. Ọba Túnjí.
Ó pàdé àpò pọ̀ pẹ̀lú àbúrò olóògbé. Lọ́ọ̀yà yẹn, agbẹjọ́rò fún olóògbé.
Ọba, thank you.
Agbẹjọ́rò fún, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, agbẹjọ́rò fún olóògbé ó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àbúrò olóògbé tó jẹ́ obìnrin láti yí will. So lọ́ọ̀yà yẹn báyìí, agbẹjọ́rò yẹn báyìí, agbẹjọ́rò olóògbé yẹn báyìí, ó ń jẹ́jọ́ lọ́wọ́ ní Àkúrẹ́. Ó ń jẹ́jọ́ lọ́wọ́.
Agbẹjọ́rò.
Bẹ́ẹ̀ ni, agbẹjọ́rò olóògbé bíi ti lọ́ọ̀yà Mohbad yìí, agbẹjọ́rò olóògbé ó pàdé àpòpọ̀ pẹ̀lú àbúrò olóògbé tó jóbìnrin láti yí will. So ní Àkúrẹ́, ó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí tí agbẹjọ́rò yẹn ń jẹ́jọ́ lọ́wọ́ now. Bí lọ́ọ̀yà Mohbad náà ṣe máa bẹ̀rẹ̀ ẹjọ́
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Iṣẹ́ tí lọ́ọ̀yà Mohbad náà wá ṣe nínú ilé lọ́jọ́ yẹn náà nìyẹn pẹ̀lú Wùmí.
You can do it.
So lọ́ọ̀yà Mohbad yẹn náà máa bẹ̀rẹ̀ ẹjọ́ láìpẹ́, tó dẹ̀ yẹ pé òun gan máa ṣe ẹ̀wọ̀n.
Go to settings and click on gift.
License yẹn náà máa bọ́ lọ́wọ́ tiẹ̀.
Settings.
License ẹjọ́ ẹ̀ yẹn, license lọ́ọ̀yà yẹn máa bọ́ lọ́wọ́ tiẹ̀ náà láìpẹ́, bògo ti ń jẹ́ tọlọ́run.